Adìẹ ìrànà, wọ́n ní kì í ṣe ohun àjẹgbé. Nígbàlẹ̀ lọ́hùn, nígbà tí èèyàn bá papòdà tàbí tó lọ síbi àgbáre, ó ní àwọn ètùtù kan tí a máa ń ṣe fún òkú. Kí ni ara àwọn ètùtù náà sì ni tá à ń pè ní adìẹ ìrànà. Nígbà tí òkú ọ̀hún bá ti kú, wọ́n wẹ òkú, tó bá ti fọ̀ ọ́ tán, wọ́n wé ní aṣọ funfun. Àwọn èèyàn ó ti wà níta tí wọ́n máa dúró de òkú ọ̀hún. Wọ́n wá gbé òkú ọ̀hún, ó gbé léjìká àwọn géńdé mẹ́rin kan. Bàbá àsìnkú yóò wá mú adìẹ, yóò mú lọ́wọ́, ọwọ́ òsì yóò wà níwájú àwọn tí wọ́n gbé òkú ọ̀hún. Bẹ́ẹ̀ làwọn èèyàn ló wà lẹ́yìn, wọ́n á máa rìn káàkiri ìlú. Ẹni wọ́n máa tu ìyẹ́ adìẹ lọ́kọ̀ọ̀kan, bó ṣe ń tú sí á ní ó máa tú sẹ́yìn pé ẹni yìí ti dolóògbé, ó ti papòdà, ó ti lọ síbi àgbáńrè, láti jẹ́ kí gbogbo ìlú mọ̀ yìí pé ẹni tí papòdà. A máa ń ṣe èyí fún ẹni tó papòdà lọ́nà àti jẹ́ kí ọ̀nà rẹ̀ tọ́ àti láti lè débi tó ń lọ ní òdì kejì ní ayọ̀ àti àlàáfíà láìsí ìkọlù kankan ní ojú ọ̀nà rẹ̀. Tí wọ́n bá ti wá délé tán, adìẹ èyí tí wọ́n yọ ìyẹ́ rẹ̀, wọ́n ṣe gbogbo àwọn tó wá síbi ìsìnkú, gbogbo àwọn tán lọ pátá tán tẹ̀lé òkú ọ̀hún, wọn nìkan mú kan nínú gbogbo ẹran adìẹ ọ̀hún pátá, kò gbọdọ̀ kárí láti jẹ. Àwọn ṣe léyìí pé ọtí jẹ́ tẹ́lómi o, yóò kàn wọ́n náà lọ́jọ́ kan. Adìẹ ìrànà kì í ṣe ohun àjẹgbé. Èyí túmọ̀ sí pé ó ti jẹ́ tẹlómi, títẹni tó lọ yìí ó jẹ́, nígbà tó bá kàn wọ́n náà lọ́jọ́ kan, ó jẹ́ tirẹ̀. Mo lérò pé ẹ ti kọ́ nǹkan tàbí òmíràn nípa àwọn ìtàn tí a máa mú wá sí etí ìbọyín, pàápàá jùlọ nípa ìtàn dòwe. Olúwadámiláre Oyèbọ̀dé ní orúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ lè bá a like fídíò, kẹ́ bá a share rẹ̀, kí ẹ sì máa tẹ̀lé wa lórí YouTube àti lórí Instagram. Títí ìgbà míì tá a tún máa pàdé lórí ètò yìí, Olúwadámiláre Oyèbọ̀dé lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé tẹ́ ń wò wá, ó dàbọ̀.